Assalamu alaikum wa rahmatullahi wa barakatuh. Alhamdulillah, wassalatu wassalam ala ashrafil mursalin, nabiyyina Muhammadin sallallahu alaihi wasallam. Adá ọpẹ́ fọ́lọ́run ọba, àlékún ìkẹ́ Ọlọ́run, orí ajẹ́jẹ́ tán Ọlọ́run, kó máa bá Ànábì wa Muhammad sallallahu alaihi wasallam. Eléyìí ni ètò at-tawhid, èyí tí àwọn jama masasi Fatima ní òkú màlúù tí wọ́n ṣe onígbọ̀wọ́ rẹ̀. Àbí Ọlọ́run ọba bá alékí ọlá mọ́sàbá san wọ́n ní ẹ̀san dáadáa àti gbogbo àwọn tí wọ́n lọ́kún wa bí ètò yìí bí ó ṣe ń dé ti gbọ́ àwọn èèyàn. Kókó ọ̀rọ̀ tí a ń bá lọ ó ní ṣurutu wa ashhadu anna Muhammadu Rasulullah, ìjẹ́rìí pé annabi Muhammad sallallahu alaihi wasallam òjíṣẹ́ Ọlọ́run ọba ni, òun ni gbólóhùn kejì tí mú wá wọnú Islam táa fi mọ̀ pé mùsùlùmí ni wá, ká jẹ́rìí pé annabi sallallahu alaihi wasallam òjíṣẹ́ Ọlọ́run ọba ni. Ìwá jẹ́rìí pé annabi sallallahu alaihi wasallam ó pé òjíṣẹ́ Ọlọ́run ọba ni, wíwí lẹ́nu lásán kò tí túmọ̀ pé ẹni tí ń wí gbà láàrin wọn àtọlọ́run ọba tí ó fi jẹ́ mùsùlùmí. Àfi ká rí pé májẹ̀mú mẹ́rin tó rúpọ̀ mọ́, àfi ká rí lára ẹni yìí. A ti ṣàlàyé àwọn májẹ̀mú mẹ́rin yìí ní ìjókòó wa tó wáyé ní ìjẹ́jọ́. A kàn ṣàlàyé rẹ̀, a dárúkọ wọn lérèfé. Pẹ̀lú ìyọ̀dọ̀ Ọlọ́run, àwọn májẹ̀mú mẹ́rin yìí àwọn aláwa mú lọ́kọ̀ọ̀kan lámà ṣàlàyé ẹ̀. Àbí Ọlọ́run ọba ọba lékè ọlá kọ́lọ̀ ọba kójú sí àǹfààní fún gbogbo olùgbọ́ wa pátá. Alákọ̀ọ́kọ́ ní májẹ̀mú yìí, ta'atuhu fima amara, ìtẹ̀lé àṣẹ ànábì níbi àṣẹ tá ànábì bá pa wá, dandan ni. Ara tí ìròyìn tá a gbọ́dọ̀ rí lára ẹni tí ń sọ pé òun gbà pé ànábì sallallahu alaihi wasallam kó jùsí Ọlọ́run ọba ni, jọ́ta ànábì bá ti ń pàṣẹ fún un, ó gbọ́dọ̀ máa tẹ̀lé àṣẹ ànábì. Àṣẹ ànábì ò kí ń ṣe pé bó bá wù mí, kò sí àṣẹ ẹ̀dá kan tó lè bo àṣẹ ànábì mọ́lẹ̀. Àṣẹ òbí wa méjèèjì ó tóbi púpọ̀, àmọ́ kò lè bo àṣẹ ànábì mọ́lẹ̀. Àṣẹ ànábì lè bo ti àwọn òbí méjèèjì, ó lè bo mọ́lẹ̀. Nítorí pé tí ànábì bá ń pa wá láṣẹ ká ṣe nǹkan, ń pa wá láṣẹ, ń sì ń pa òbí láṣẹ ni. Tí máa ti ń pa wá láṣẹ pé ẹ ṣe nǹkan báyìí, ìwọ ọmọ ẹ̀dẹ́ ènìyàn, bí ó ní ayálẹ̀ nínú àmọ́nú ni. Lópin ìgbà táwọn àwọn òbí wa méjì bá náà bá jẹ́ kan nínú àwọn tí wọ́n ń tẹ̀lé tà nẹ́bì, ànẹ́bì jọ ń pa wá láṣẹ pọ̀ ni. So àwọn ò ní agbára láti pé àgbọ̀ tẹ̀lé tà nẹ́bì. So àṣẹ, àmọ́ àṣẹ ànẹ́bì ó lè borí àṣẹ tiwọn, àṣẹ tí wọ́n lè borí ànẹ́bì. Eléyìí la fẹ́ ká lọ gbàgbọ́ yẹ dáadáa, nítorí pé eléyìí àwọn tí wọ́n lé àwọn èèyàn kúrò níbi tẹ̀lé tà nẹ́bì wọ́n máa fi kó ìrújú wá. Ẹlòmí ó máa ṣe wá sí kóhun tọ́yàn sọ́nà lójú ọ̀nà tọ́lọ́run ọba, wà máa dhalik tó ń ti bẹ́ẹ̀, ẹ sì máa rí ìtakò ẹ̀sìn Ọlọ́run ọba nínú ọ̀rọ̀ rẹ̀. Àwọn kan tí á dé nísìn ń ṣe wá sí náà nù, wọ́n nígbà náà òbí wọn ti àjọ wọn lójú. Ẹ bá mú example wá tí ń sọ pé àwọn òbí ò jọ wọn lójú yìí, nǹkan tá ànẹ́bí kọ́ fún wa ni ó wọ́n nígbà náà pé àwọn tó kólẹ̀ fún òbí wọn mọ́, ṣe bá ànẹ́bí ló ní ká má kún? Ànẹ́bí ó sì dá iṣẹ́ rẹ̀ jẹ́, ànẹ́bí ò dáṣẹ́ rẹ̀ jẹ́. Tánẹ́bí máa ń kọ́ fún wa pé gbogbo yín ẹ má ṣe nǹkan báyìí, àti ń kọ́ fún gbogbo wa ni. So eléyìí a ti ṣàlàyé ẹ̀ púpọ̀ nínú Ramadan, ọ̀rọ̀ nípa ìkúnlẹ̀ yẹn. Àmọ́ tá ń sọ nísìn ni pé ta'atuhu fima amara, gbogbo ẹni tí bá lóun gbà pé ànẹ́bí sallallahu alaihi wasallam òjíṣẹ́ Ọlọ́run ọba ni, ẹni yẹn gbọ́dọ̀ máa tẹ̀ láṣẹ tánàbí bá ń pa. Nítorí pé Ọlọ́run ọba ti kílíà ànẹ́bí wa Muhammad, ó ti fọ́ ọmọ pé ànẹ́bí ò ní pàṣẹ kan fún yín àfi kó já sí pé èmi mo ní kó pa yín láṣẹ yẹn. Lànẹ́bí sallallahu alaihi wasallam lónà fi ń sọ nínú ọ̀rọ̀ rẹ̀, man ata'ani faqad ata'a Allah.
Ànábì ní ẹni tó bá tẹ̀ láṣẹ mi tí mo bá pa, Ọlọ́run ọba ló tẹ̀lé, torí pé kò dáṣẹ pa. Wa man asani faqad asa Allaha. Ẹni bá wá ṣẹ̀ mí tí ó tẹ̀lé àṣẹ tí mo pa, faqad asa Allaha, Ọlọ́run ọba ló ṣẹ̀, àṣẹ Ọlọ́run ni ò tẹ̀lé. Torí Ọlọ́run ọba ti fọ àní Muhammad sallallahu alaihi wa sallam, ó ní wa ma yantiqu anil hawa. Muhammad tí mo rán sí yín, wa ma yantiqu anil hawa, kò ní sọ̀rọ̀ pẹ̀lú fẹ́nú ẹ̀, kìí ṣe pé tó wù ní sọ. In huwa illa wahayun yuha. Bí ẹ bá ṣe pé iṣẹ́ tèmi Ọlọ́run ọba tí mo gbé fún, tí mo ní ó jẹ́ òní jẹ́ fún yín. Ta'atuhu fima amara. Àṣẹ tá ànábì bá ń pa wá, dandan dandan oníkátẹ̀ láṣẹ náà, kìí ṣe tó bá wù wá, nítorí pé Ọlọ́run ọba ó ti fọ́ àní Muhammad pé ànábì ò ní sọ̀rọ̀ fẹ́nu. Bí a bá lọ wọnú Al-Qur'ani Karim, eléyìí sọ̀rọ̀ fẹ́nu, èyí sọ̀rọ̀ ẹnu lásán. Ǹjẹ́ ìtẹ̀lé àṣẹ ànábì sí ọ̀ranyàn ni àbí kìí sọ̀rọ̀ ọ̀ranyàn? Ká gbé ọ̀rọ̀ làákàyè kúò. Àwọn ìbá ní kẹ́yẹ gbé sunu làákàyè náà, làákàyè tó bá dúró dáadáa, kọ́dẹ̀ ẹni tí ẹ bá ṣe mùsùlùmí tí máa ń gbọ́ pé àwọn kan sọ́nà àwọn mùsùlùmí pé ìtẹ̀lógìsẹ̀ wọn èyí sọ̀rọ̀ yàn, wọn ni à irú ọ̀rọ̀ wo leléyìí? Alimami Ahmed rahimahullahu ta'ala, wọ́n ní ó ní nazartu fil mushaf. Imam Ahmed ó ní mo wo alukur'an tí ń ṣe òfin Ọlọ́run ọba, fawajadtu fihi, mo wá rí nínú alukur'an pé ujuba ta'ati rasulillahi sallallahu alaihi wasallam, pé ìtẹ̀lé ànẹ́bì, ìjẹ́ dandan ìtẹ̀lé sí ànẹ́bì, mo rí nínú Qur'an fi 33 mawda, ní àyè 33, 33 ayas, 33 verses ní Ọlọ́run bá ti ń sọ ní ń para rẹ̀ pé ẹ̀tẹ̀lé sí ànẹ́bì, tí ń pa aláṣẹ, tí ń pàṣẹ rẹ̀. Tabari àyà kan lásán tí ń kàn sọ fún wa pé ẹ̀tẹ̀lé sí ànẹ́bì, ó tó, kò sí àyè púpọ̀. Pẹ̀lú ògo Ọlọ́run bí táti dúró lélẹ́yìí. Jàmá mùsùlùmí, a fẹ́ kí ètò yìí àìkó fẹ́ jù báyìí lọ, ká lè bá gbádùn ara wa. Òun lábẹ́ pé gbogbo ẹni tó bá fẹ́ bá dá sí ètò yìí, ìgbàláyé wà. Ẹ jẹ́ ká pè wá sí nọ́mbà yìí, àwọn tó fẹ́ ràn wá lọ́wọ́ lórí ètò yìí tí ó fi gbà wá dáadáa, ẹ jẹ́ pè wá sí nọ́mbà 07035720986. Lẹ́ẹ̀kan sí, 07035720986. Èmi lọ́mọ ya inú Islam Ali Uthman Bawa. Assalamu alaikum wa rahmatullahi wa barakatuh.